You're welcome.
Bọ̀, ta ló ń kúyàn fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Sọ fún mi, kí ló dé tó ń wá mi? Èmi Káyọ̀dé, ọmọ bíbí inú Ìbídùn, ọmọ Àṣàkẹ́, èmi máa rẹ́yìn ẹ̀.
Lótìtọ́ èmi àti Káyọ̀dé àti fẹ́ra rí, ṣùgbọ́n nígbà tí mo ti mọ̀ pé òun àtàwọn àbúrò ẹ̀ adigunjalè ni wọ́n, ni mo ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tèmi ti fi sílẹ̀.
Okay, ó ṣe work now. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ bá mi summarize bẹ́ ṣe mọ̀ wọ́n, ibi tẹ́ ti pàdé, àti pé níbo ni ẹ mọ̀ tó ń gbé, tó ń jẹ sí, àwọn tó like láti máa jẹ, àwọn nǹkan tó fẹ́ rárá, àwọn nǹkan bẹ́ẹ̀.
Ok, ẹ mọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ calm down. Wait, do you need water? Ẹ calm down. Officer, kí lélẹ̀?
Mo understand ma, kò yé mi ma.